Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ sì tún fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbèsè o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ìran kàbìtì kan míì tún ti jáde o? Ìran ńlá kan ó tún ti jáde, ó ti jáde sí gbogbo àwọn lọ́balọ́ba now. Now, another powerful prophecy to our leaders in Yoruba land. Ìran kàbìtì kan rèé tó jẹ́ wípé èyí ni ìran sí àwọn olórí Yorùbá. A bá ń sọ̀rọ̀ àwọn olórí Yorùbá, a lè bẹ̀rẹ̀ látòrí àwọn ọba, àwọn lọ́balọ́ba, àwọn afọbajẹ, gbogbo ẹ̀yin kábíyèsí ìlú. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹ ti pe ìpàdé, ẹ ti pe general ìpàdé fún gbogbo àwọn kábíyèsí. Irú ọba tí ò láǹfààní àti ìyẹn sáré fàǹfààní mọ́ra wọn. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé, ṣé ìpàdé yín ṣó máa ṣàǹfààní fún Yorùbá Nation, àbí ọgbọ́n àti kówó jẹ yìí náà tún ni? Ẹ rí ìpàdé tí àwọn lọ́balọ́ba pè, ìpàdé tí wọ́n pè tó jẹ́ pé gbogbo ọba ilẹ̀ Yorùbá ló máa wà níbẹ̀. Lórí ọ̀rọ̀ ìpàdé yìí ni Ọlọ́run fi iṣẹ́ rán sí àwọn lọ́balọ́ba. Èmi ò jẹ́ rórí adé fín o. Orí adé mo ṣe bá o, nítorí pé arọ́bafín lọ́ba ń pa. Bẹ́ẹ̀ ni, ṣé rí, tá a bá sọ òru là ń ṣèkà, tó túmọ̀ sí wípé ìpàdé iṣẹ́ mọ̀pá ti ń sọ pé ipa méjì ló máa pín sí. A ti sọ pé ipa méjì ní ìpàdé yìí máa pín sí. Ọ̀kan lọ́sàn-án gangan tójú táyé máa rí. Ẹ̀ẹ̀kejì ìyẹn ní òru. Òru sì là á ṣèkà. Ṣe rí òru yẹn gan-an ni wọ́n máa kó gbogbo àwọn lọ́balọ́ba tó jẹ́ pé wọ́n máa fẹ́ máa sign ní láti tún fi Yorùbá sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ṣé ẹ mọ̀ pé tó bá ti dòru yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà, òru la máa ń yí gbogbo ẹ̀. Kódà election gan-an, tó bá ti dòru báyìí la máa ń gbọ́ result. Ó ti yé yín. Ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo àwọn lọ́balọ́ba ní láti kíyè sára, kó má jẹ́ pé àwọn ló tún máa gbàbọ̀dè fún orílẹ̀-èdè Yorùbá Nation, kó má jẹ́ pé iṣẹ́ tí ọmọ Adéyẹmọ ti ń ṣe bọ̀, kó má jẹ́ àwọn ló máa níjọba máa tún lò fi dàrú. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fiṣẹ́ rán gbogbo ọba aládé Yorùbá wípé kí wọ́n máa ṣe ìjáfara o, nítorí ìjáfara léwu. Àlà ni mo wọ̀, ayé ẹ má ṣe tapo sí aṣọ àlà mi o. Nítorí bàbá sọ́ngbà ìwáṣẹ̀, àwọn ọba aládé ni wọ́n ti ń ṣètò ìṣèjọba ìlú kó tó di wípé wọ́n wá fi gbogbo ẹ̀, wọ́n wá sọ ọ́ di yánpọnyánrin, kó tó di wípé àwọn ìjọba wá take over. Àwọn lọ́balọ́ba ni wọ́n ti ń ṣètò ìjọba ìlú. Ṣé ẹ wá rí ọgbọ́n àti òye tó fi ṣe ń gbà yẹn tó fi jẹ́ pé ó ń gúnrégé ní kí wọ́n apply ní tọ̀tẹ̀ yìí, kó má padà di wípé àwọn ló máa tún lọ ṣe sìtàwá sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Kódà ìránṣẹ́ Ọlọ́run yìí fi jẹ́ kó yé wa wípé gbogbo ládéládé ilẹ̀ Yorùbá, wọ́n ní kẹ́ ẹ dákun, kẹ́ ẹ símẹ́dọ̀, kẹ́ ẹ ṣe jẹ́jẹ́ o, kẹ́ ẹ rọra jayé níwọ̀nba. Orí adé, èmi ò tó sọ̀rọ̀ o. Wọ́n ní kó rọra jayé níwọ̀nba o, nítorí wípé àṣẹ àti agbára tó ń bẹ lẹ́nu ọba tó fi ń pè láàlébá, kó má wàá di nǹkan tó jẹ́ wípé àwọn tọkọ̀ máa wá tó máa ṣètò ìṣèjọba ọdún 4 lásán, wọn á wá gbà lọ ṣíkún lọ́wọ́ wọn. Láwọn tó jẹ́ pé ètò ìṣèjọba wọn ń ju ọdún 4 lọ, wọ́n á wá gbà lọ ṣíkún lọ́wọ́ wọn pẹ̀lú ọgbọ́n àyínìke àti ọgbọ́n àyínípadà wọn tí wọ́n ń lò Láti fi lè rí pé àwọn capture àwọn ọba. Ó sì tún jẹ́ kó yé wọn wípé kí gbogbo ọba ládéládé kí wọ́n rí wípé àwọn ò tọwọ́ bọ ìwé tó máa padà sọ gbogbo ọmọ Yorùbá sóko ẹrú. Kọ́ rí pé àwọn ò tọwọ́ bọ ìwé tó jẹ́ pé ìrandíran á sì máa jẹ̀yà ẹ̀. Ó ní gbogbo ọba aládé, kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ rí wípé ẹ ṣe nǹkan tí ìlú fẹ́ ni, kẹ́ má ti torí owó tàbí ipò tàbí kọ́ má yọ mí lóyè tàbí kọ́ má gbadé lórí mi, kẹ́ ẹ wá ti torí ẹ̀ ti àwọn ọmọ sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ó ní gbogbo orí adé pátápátá, ẹ dákun, ẹ rí wípé ẹ ṣe nǹkan tí ìlú fẹ́. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá wa share ẹ, jẹ́ kó lọ viral nílé lóko lọ́nà lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Yorùbá Nation ní kíákíá láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ni o, òun nìkan ni ọ̀nà àbáyọ. Àti kẹ́ bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no going back, no going back. Bẹ́ẹ̀ ni, ìbùkún ni fún orílẹ̀-èdè mi o. Yorùbá Nation, Yorùbá, Odùduwà á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation, no going back. The day of judgment is around the corner for all our obas and our leaders. Ọjọ́ ìdájọ́ ti súnmọ́ o. They should pray that this will not be the last meeting o. Yorùbá Nation is a task that must be done. Bẹ́ẹ̀ ni o, nítorí wípé òòṣà òkè ó ń wo gbogbo wa bí a ṣe ń ṣe. Òdodo ọ̀rọ̀ lẹ́nu lẹ́ ń sọ o, bàbá wa, bàbá wòlíì. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. More anointing, sir. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. Aṣọ àlà wọn tí epo ti ta sí tipẹ́tipẹ́ nígbà tí àṣẹ àtọba ti kúrò, àṣẹ ti kúrò lẹ́nu ọba, ọ̀nà dà tó fi jẹ́ pé aṣọ àlà kò ti ní di aṣọ elépo. Bẹ́ẹ̀ ni, ọ̀kan ló jáde tó ní, "Ẹ kú iṣẹ́ Olúwa, wòlíì tòótọ́, Olúwa máa wà pẹ̀lú yín o. A ò lọ́ba nílẹ̀ Yorùbá mọ́, ọba olóṣèlú ló wà, torí owó ni wọ́n fẹ́ fi ta Yorùbá. Àrọ́mọdọ́mọ wọn náà jìyà ohun tí àwọn ọba wọ̀nyí ń ṣe nísinsìnyí." Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Ọlọ́run Olùgbàlà á bùkún Yorùbá Nation. Èmi àti ìdílé mi, Yorùbá Nation là á ṣe o. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. Ẹ wo, ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi sọ pé ó dàbọ̀.